Wò mí wò, èmi ló dé tọ́jọ́ pójoojúmọ́ tó o bá ti rí mi, inú rẹ kì í dùn. Gbogbo ìgbà tó o bá ti rí mi, bíi kí n kú, bíi kí n kú ní máa ń bẹ lódò okùn rẹ sí mi lọ́jọ́ gbogbo. Láì ṣe ẹ́ lẹ́ṣẹ̀ kankan, tó o sì bímọ tiẹ̀ tó o fẹ́ jèrè. Wá gbọ́ mi yékéyéké. Tẹkún tẹ̀jẹ̀ ìlà fi wẹ̀kú, àtẹkún àtẹ̀jẹ̀ níwọ àtọmọ rẹ àtìrẹ rẹ yóò bá lọ sí halẹ̀. Pìtìpìtì ayé yóò bá yí. Ẹ tọrọ jẹ, ẹ bọ́ sínú àgágá ayé, ẹ máa gbéléwò rẹ̀ ta. Inú yàrá ìjágbó lElédùmarè ó ti jẹ́ ẹ lo gbogbo ìgbésí ayé yìí tẹ́ ẹ fẹ́ lò. Àmọ́ wọ́n tó jẹ́ pé tọ́ ọ bá ti rí mi, ìdùnnú máa ń bá ọ. Àtẹ̀mí àtiwọ́, adùn nígbẹ̀yìn ewúro, adùn ní ó gbẹ̀yìn èmi àti ẹ o. Kò jù bá ń lọ.